Abìjà ó ní iye ìgbà tó fi ṣe mọ́níjà mi. Tó fi ṣe mọ́níjà mi sẹ́, tí ó bá dúró báyìí, tá a jọ dúró.
Pé ẹ lè sọ lójú
Sọ lójú àbí ẹni tó jẹ́ pé tí n bá fẹ́ ṣiṣẹ́, tí mo bá pè pé ẹ̀ lò fóònù mi ó wà níbi tó wà ní, fóònù mi wà níbi tó bá pè ń sìn, á dá mi lóhùn.
Ní Abìjà.
Bẹ́ẹ̀ ni, tí n bá dẹ̀ pé mo níṣẹ́ tí mo fẹ́ ya fíìmù, ìgbà tí mo ya kò jọra wọn, kò bíìlì mi pé iye báyìí ni kí n mú wá.
Pé Abìjà gbowó lọ́wọ́ yín tó bá bá yín yà
Ó máa, èmi kò ń ṣe pé ó máa ní iye báyìí ni kí n mú wá.
Tẹ́ ẹ bá fún ni.
Èmi máa ní iye báyìí ní ìgbà. Kò dẹ́ ní mi lára pé tí àwọn míì tó bá lọ bá àwọn míì ṣeré ṣiṣẹ́ tó máa ní hòtẹ́ẹ̀lì tó máa sùn, kò ń ní èmi lára.
Ṣetán láti mú àfojúsùn ọlọ́jọ́ pípẹ́ rẹ ṣẹ. Bí ọ̀wọ́n gógó àti àìtó oúnjẹ ṣe ń bá àwọn èèyàn fínra. Ṣiṣẹ́ àgbẹ̀. Kódà bó o jálákọ̀wé tàbí ń gbé lókè òkun. Isnad Homes and Properties ṣàgbékalẹ̀ Flourish Estate, Ìkànnà Balógun, tí kò jìnnà sí Gateway Polytechnic, Ṣàpàdé. 15 minute drive ni. Isnad ṣètò àǹfààní aláìlẹ́gbẹ́ fún 20 ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ́ tiwọn. Ló bá gba 10 kg kóró àgbàdo fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 20 bundles igi ẹ̀gẹ́ fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 500 igi ọ̀gẹ̀dẹ̀ tí o máa gbìn fún éka kan lọ́fẹ̀ẹ́. Ní èyí tó o bá fẹ́ nínú ẹ̀. Ẹ má gbàgbé pé àǹfààní yìí wà fún 20 ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ̀. ₦3 million ní éka kan. Ilẹ̀ oko Isnad Homes and Properties tún wà ní Ìtorí, Ọbáfẹ́ àti Orílẹ̀ Òkò. Bí o bá fẹ́ dáko tí kò sì sí ààyè fún ọ láti mójútó, ìlànà àti àsọyé wà tó sì máa rówó látòrí ilẹ̀ tó o bá rà. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè 09129859600. Gbé ìgbésẹ̀ lónìí kí àsìkò òjò tó ń bọ̀ yìí má fò ọ́ ru.
Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni òṣìṣẹ́ á máa jalè.
Ǹjẹ́ mo tún kí yín ẹ̀yin olólùfẹ́ wa jákèjádò àgbáyé, ọ̀dẹ̀ òdùnbí, Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú òǹṣèré tíátà ní dédé àsìkò yìí, tá a gan ni mò ń pè rí. Mo kí yín o, ẹ kú ìjókòó, ẹ kú dédé àsìkò yìí.
Ẹ ṣé púpọ̀.
Ọ̀dẹ̀ òdùnbí.
Àlàáfíà la wà.
Ojú yín rèé.
A dúpẹ́ fọ́lọ́run.
Ó tó jọ́ mẹ́ta. Ẹ̀yin làwọn rí inú àwọn fíìmù lọ́lọ́kan òjọ̀kan.
Àbí o.
Ọ̀dà. Ẹ bá wa dárúkọ yín gan lẹ́kùnrẹ́rẹ́ fáwọn tí wọ́n ń wò yín jákèjádò àgbáyé, àwọn olólùfẹ́ yín.
Ẹ ṣé gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá. Ojú tẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá kò ní di.
Àmín.
Iléeṣẹ́ Bẹ́ńbẹ́yẹ́kẹ́ náà kò ní jóná.
Àmín.
Orúkọ tèmi ni Nasiru Rasheed Akorede. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré tá a jọ ń ṣe, wọ́n á máa pè mí ní Ako Love.
Ako Love.
Bẹ́ẹ̀ni.
Ako Love, Ako Love. Ok, gẹ́gẹ́ bí òṣèré tíátà, ó tún tó gbà wọ́n báyìí tẹ̀ ti wà nídìí ẹ̀?
Tá a bá bù kéré, 1976.
1976.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti wà nídìí iṣẹ́ tíátà?
Bẹ́ẹ̀ni.
Ọjọ́ ti gùn, kì í ṣeré o.
So, iṣẹ́ yìí jẹ́ iṣẹ́ tó wù wá. Tí àwọn bàbá Sàlá tán bá wá sÓṣogbo, torí ọmọ Òṣogbo lèmi.
Ọmọ Òṣogbo òròkì.
Bẹ́ẹ̀ni.
Òṣogbo òròkì.
Tí wọ́n bá wá sÓṣogbo, tí wọ́n bá ń ṣe propaganda káàkiri, mi ò lówó tí mo fẹ́ fi lọ wòran ní Fákúnlé.
Èwo ni propaganda?
Ṣùgbọ́n máa dé. Tán máa ń ní ẹ wá wo ó ti ṣẹlẹ̀.
Ok, ìpolówó.
Ìpolówó.
Ìpolongo.
Ìpolongo pé kán wá wo eré wọn ní Fákúnlé. Fákúnlé ni wọ́n ti máa ń ṣe stage nígbà yẹn. Èmi náà máa gbìyànjú máa débẹ̀ láì ní ₦1 lọ́wọ́. Màá máa wá bẹ àwọn èèyàn pé mo sáfẹ́ wòran. Ibẹ̀ ni ìfẹ́ tíátà tí tó ti wọ̀ mí lọ́kàn. Mo kéré gan. So mo sáà ń wá ibi tí mo ti lè máa bá wọn ṣe. Mo kọ́kọ́ lọ sí ibi tí Dúró Ládípọ̀ wà ní Station Road. Ṣùgbọ́n mo bá wọn ṣe díẹ̀. Bí ijọ́ mélòó kan, àwọn bàbá mi náà ò tún wá fẹ́ iṣẹ́ yẹn, pé ọmọ àwọn ò ní ṣe iṣẹ́ rádaràda, iṣẹ́ alágbe. Torí àwọn nígbàgbọ́ pé ọmọ burúkú, ọmọ tí ò gbádùn ló ń ṣe tíátà. So mo sá débẹ̀ yẹn. Ló di pé kí wọ́n máa sọ àwọn èèyàn kan, máa ní káwọn èèyàn máa wá sọ mi. Kán mú mi ńjọ́ mi, kán dè mí lọ́wọ́, dè mí lẹ́sẹ̀, kán bẹ̀rẹ̀ sí ní nà mí. Torí pé mo lọ sí ibi tíátà. Ibẹ̀ yẹn wọ́n ti mọ ibẹ̀ yẹn nìyẹn. Ọmọ kan náà à ń pè ní Sọlá Adéjọbí, Sọlá Oyin Adéjọbí, ọmọ Oyin, bàbá Oyin Adéjọbí tí wọ́n ṣe Orogún Adédìgbà. Eré tiwọn yẹn náà mo tún like ẹ̀ pé, kí n bóyá kí n lọ join ọ̀dọ̀ tiwọn náà. Mo bá sọ fọ́mọ yẹn, ó ní kí n wá. Àti mo débẹ̀, mo bá bàbá Ní Gbẹ̀mú, ìyẹn ní Òṣogbo. Ẹ dẹ̀ mọ̀ pé bàbá wọn lè rìn dáadáa. Mo sá dọ̀bálẹ̀, mo kí wọn ní à bá ṣàlàyé, mo fẹ́ ṣiṣẹ́ yìí ni, fẹ́ wù mí. Bàbá dẹ̀ wù mí, wọ́n ní àwọn náà táwọn ṣe, àwọn ò mú wá látọ̀run. Bó ṣe wù ẹ́, á wu ẹlẹ́dàá ẹ̀. Wọ́n bá ní kí n dẹ̀ máa wá sí rehearsal. Sọlá dẹ̀ ní ọmọ tiwọn, ó jọ̀rẹ́ tèmi, a jọ wà ní school kan náà, St Mary Primary School. Jọ rehearsal àwọn tí máa kọ́kọ́ lọ báyìí ni mo rí ní bàbá ẹ̀, Kàrímù Adépọ̀jù, ìyẹn bàbá Wándé. Bàbá Wándé bá ní, "À, kí ni mo wá ṣe?" Mo ní mo wá sí rehearsal. Ó yá, ó yá, lọ kàwé ẹ̀. Tó bá kàwé, tó bá jáde tán, padà wá sí tíátà. Níjọ́ yẹn ó dùn mí gan pé n tó wù mí lọ́kàn wọn jẹ́ kí n ṣe, mo sá kúrò ńbẹ̀. Mo gba ilé wá. Mi wá mọ ibi tí mo fẹ́ yà sí. Ibì kan wà ní Òṣogbo, à ń pè bẹ́ẹ̀ ní Sábó Youth Center. Máa nǹkan wà ńbẹ̀, Kẹ́hìndé Olúnládé. Ó máa ń ṣe Yorùbá film, ó dẹ̀ ń ṣe English. So mo bá lọ join wọn ní youth center. Ibẹ̀ yẹn jìnnà sílé, kò sí traces, kò sí bá ṣe fẹ́ wá mi tí wọ́n á fi rí mi ńbẹ̀ yẹn. Mo ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà pẹ̀lú wọn nìyẹn, mo bá bá wọn ṣe practice. Mo bá Tóyèsè Ọ̀pálẹ́yẹ, Àkùkọ Ọ̀ṣun, mo bá níbẹ̀. Mi mọ ohun tó ṣàṣẹlẹ̀ sá láàrin àwọn àárín kan. Kẹ́hìndé Olúnládé torí pé graduate ni, bóyá ó travel out ni, bóyá bákan ni, mi sáà mọ̀ bá ṣe rìn rẹ̀ mọ́, mo ṣe young. Ìrìn àjò wọn yẹn ò yé mi. Ó di pé tá a bá dé, àkírọ̀gà àwọn tí wọ́n jù wá lọ, tí wọ́n ń kọ́ wa, gbogbo ẹ̀ sáà di búlẹ̀búlẹ̀.
Ó di bala blue.
Kò sí ẹni tó fẹ́ kọ́ wa tá a fẹ́ gbọ́rọ̀ sí lẹ́nu. Bá rí i pé kálukú ń pín yẹ́lẹyẹ̀lẹ kiri, bó mo wá fẹ́ ṣiṣẹ́, mo sá sì wù mí lọ́kàn. Mo bá tún tẹ̀síwájú, wá lọ bá Tóyèsè ti ní group. Àwọn yẹn ju àwa lọ, ìyẹn náà ẹ máa mọ̀ dáadáa, Àkùkọ Ọ̀ṣun. So mo bá lọ sí ọ̀dọ̀ tiẹ̀ bíi ọ̀rẹ́, bíi àbúrò, sábà máa bóun ṣe lénìí. Mo tún máa lọ sọ́dọ̀ Káyọ̀dé Ọláyẹra, mo tún máa lọ sọ́dọ̀ Fatai Adéọ̀yọ́ Gbénágunlé. Mo sáà ń lọ káàkiri, mi ì lè sọ pé ẹnìkan báyìí ni mo ní ọ̀gá, lọ̀gá mi nínú wọn. So mo dẹ̀ ti kinní yẹn, ó dàbí pé wọ́n bí mi mọ́ ni. Ìyẹn iṣẹ́ tíátà yìí, kò sí rò tó bá ní kí n ṣe, mo máa fi ata sí, máa fi iyọ̀ sí. So nígbà yẹn, stage là ń ṣe tá a fi ń jẹun. Owó tí à ń rí nídìí iṣẹ́ tíátà ó ti wá fẹ̀mí lẹ́nu débi pé ní odidi ọ̀sẹ̀ kan, mo lè má dé school jẹ́ méjì lọ.
So di tíṣẹ́ tíátà àgbà yẹn wá lówó lórí gan bẹ́ẹ̀ yẹn, torí ẹ mọ̀ nǹkan tá a máa ń gbọ́ ni pé tíátà ò lówó lórí, ariwo ní.
Nígbà yẹn, ṣe rí eré school àti hall, tán bá ti mọ̀yàn, ẹ máa mọ Tajudeen Kọ́lédowó.
Oh.
Kọ́lédowó. Tajudeen Àkànmú ìyẹn, òun ti ṣe ọmọ lókun, wọ́n ti mọ̀ níbi iṣẹ́ bàbá ẹ̀, Yẹmí Ẹlẹ́bùrúbọn.
Ok, bàbá Yẹmí Ẹlẹ́bùìbọn.
Ifá Olókun. So Ajílẹ̀yẹ ló mú Tájù dé ọ̀dọ̀ Yẹmí Ẹlẹ́bùrúbọn àti Àmídá, kọ́lọ́un fọ̀run kẹ́ Alájà Àmídá, ìyàwó Ajílẹ̀yẹ. Gbogbo wọn sá, Ajílẹ̀yẹ kó wọn lọ àti Serifat Ajílẹ̀yẹ yẹn, Òyìnbóyí. So ó ṣe ọmọlókun ní ọdún náà lọ́hùn. Ọmọlókun yẹn, ayé gbà á, àwa jẹ́ ọ̀rẹ́. Àjọ ń ṣe. Tí a bá ti ní stage, sẹ́wọ̀n kan ti mọ òun, òun àwa bá wa ṣe. A ti kọ orúkọ ẹ̀ pé òun náà wà nù iṣẹ́ yẹn, èrò á tì. Àwa gangan wọ́n ti mọ̀ wá, torí mo bá wọn ṣe àwọn 13 episode bíi mélòó kan kó tó di pé Loveland wá dé Sòṣogbo ní 1988 àbí 1981, 1981 tí Loveland dé Sòṣogbo. Ìfúnṣẹ̀fà Ajílẹ̀yẹ, gbogbo wa ni mo fẹ́ lè sọ pé a ti di ọmọọṣẹ́ Loveland. Ìdí tá a fi di ọmọọṣẹ́ ni pé gbogbo irinṣẹ́ tó ń lò pátá tó fi ń ya fíìmù ló ní, àtàwọn mọ́tò tó yẹ máa lò, machine. So máa yìí dẹ̀ ni ó jẹ́ young man. Mo sá ni à ń bá ṣe 13 episode. Ó ní ọ̀gá mi tí mo lè ní ọ̀gá kejì
Tẹ̀ ní nídìí iṣẹ́ tíátà yìí.
tí mo ní Nídìí iṣẹ́ tíátà.
Ajílẹ̀yẹ náà ọ̀gá mi ni màá pè, torí ibi inú iṣẹ́ ni wọ́n ti kọ́kọ́ mọ̀ mí, ni wọ́n ti mọ̀ mí dáadáa. Ìyẹn ní nínú Ọ̀pá Ajé.
Ọ̀pá Ajé. Ó dáa. Nígbà tí wàá bẹ̀rẹ̀ sí ṣe lọ wẹ́rẹ́ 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 bẹ́yẹn, ǹjẹ́ ó ti ní àwọn àsìkò kan rí nígbà ẹ ṣe dé ìwọ̀n àyè kan tẹ́ wò pé iṣẹ́ tíátà yìí, ẹ wò ó dàbí tẹ́ fẹ́ fílẹ̀ díẹ̀ o, tàbí kẹ́ ẹ fílẹ̀ o, tàbí kẹ́ ẹ má ṣe mọ́ o, tó ti ṣẹlẹ̀ rí?
Ah, ó ṣẹlẹ̀ nígbà tí mo kúrò ní Òṣogbo tí mo dé Abẹ́òkúta.
Lọ sí
Ìrìn àjò mi ò dúró sójú kan. Àkọ́kọ́, ìyá tó bí mi, wọn ò fẹ́ kí n ṣe, àwọn náà ò fẹ́ kí n ṣe mọ́. Wọn ò fẹ́ kí n ṣe lẹ́yìn tí bàbá mi ti kú, wọn ò fẹ́ kí n ṣe. Ṣùgbọ́n lẹ́yìn ikú bàbá mi, àyè gbà mí dáadáa. Mo ń ṣe. Mi ì ní lọ́kàn pé mi ì ṣe mọ́. Ṣùgbọ́n fídíò nǹkan kan tí wọ́n ṣe ńgbà yẹn kò jẹ́ kí stage wa kó tà mọ́. So ìgbà tá a bá dẹ̀ ti lè lágbára àti ya fíìmù, so ó di pé tá a bá ní a fẹ́ ṣeré ní hall, a lè má rérò, a lè má ra àwọn èèyàn. So àwọn àsìkò yẹn ni mo fẹ́ rí i pé ó fẹ́ ṣe bí ẹni pé mo fẹ́ ní mi ì fẹ́ ṣe kíni, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ kíní yẹn inú ẹ̀jẹ̀ ló wà. Inú ẹ̀jẹ̀ ló wà. Bí n bá ní mi ì ní ṣe mọ́, irọ́ ni. Tó bá máa fi tó bí ijọ́ mélòó kan, tí n bá tó ti ráwọn ará wa, mo tó ti bẹ̀rẹ̀. So ìgbà tí mo tó dé Abẹ́òkúta, iṣẹ́ Ọ̀pá Ajé la yàtọ̀ lÓṣogbo ni sickness yẹn pọ̀ gan ni màmá mi fi mú mi wá sí Abẹ́òkúta. Ẹ̀yìn ìgbà yẹn, èmi gangan wá wá owó jọ, mo wá ya fíìmù kan nígbà yẹn.
Tẹ́ ẹ pè ní?
Ikú Ilé.
Ikú Ilé.
Ìyá Ikú Ilé.
Bí ikú ilé ò bá pa ní tòde ò lè pa ní.
Ní. Mo ya Bí Ẹrú Bá Jọba. Gbogbo ohun tí mò ń sọ yẹn, 1993 fẹ́ẹ̀ kọ́ ni àbí 94.
Lẹ́yìn àwọn iṣẹ́ yẹn.
Ni mo ya àwọn iṣẹ́ yẹn. Iṣẹ́ yẹn a wá kó lọ sí ọ̀dọ̀ Abìjà ní Ìyẹ́sí.
Àbíjàwàrà.
Tòró ní ibi tó ti ń edit. A fẹ́ edit, but Jaguar kó iṣẹ́ wá sọ́dọ̀ tiẹ̀ tí wọ́n fẹ́ edit. Nígbà tó dẹ̀ jẹ́ pé iṣẹ́ ti tọ̀dọ̀ mi, torí Abìjà ó ní iye ìgbà tó fi ṣe mọ́néjà mi. Ìyẹn Tájù Oyèwọlé, ọmọlé òdù ní Òkè Baálẹ̀ lÓṣogbo.
Bàbá Àbíjàwàrà lẹ́ ń sọ àbí?
Tajudeen ní orúkọ ẹ̀ gangan. Abìjà Alájì.
Okay, wọ́n ṣe Mọ́néjà yín.
mọ́néjà mi. Bẹ́ẹ̀ ni, ní gbogbo 78, 79 tí Ajílẹ̀yẹ kó tó di pé Ajílẹ̀yẹ ya fíìmù Ọ̀pá Ajé ni Abìjà ti ń ṣe mọ́néjà mi.
Ìgbà wo wá ni wọ́n á kú o?
Tó ṣẹlẹ̀ ní bí kò sí bá a ṣe máa wà láyè tíjà ò ní máa wáyé.
Ẹ̀yin àtàbíjà já.
Ìjà kékeré kan wáyé. Ṣe mọ̀ pé gbọ́ yìí sọ yìí nǹkan kan àti pé tó bá ríbi tó ń dùn, á kọ́kọ́ scatter. Ṣùgbọ́n ẹ̀jẹ̀ tíátà ó tún máa ń so wá pọ̀ láwọn àárín kan, torí pé tí Loveland bá ti níṣẹ́, òun lọ sọ́dọ̀ Loveland, èmi náà lọ sọ́dọ̀ Loveland, Ajílẹ̀ ń wá sọ́dọ̀ Loveland, Ìyá Àsàlà ń wá sọ́dọ̀ Loveland. Gbogbo àwọn artist, torí a ti rí Loveland yẹn pé kò sí ní tá a fẹ́ tá a rí lọ́dọ̀ ẹ̀. Tí a bá rí ẹni tó bá ní kámẹ́rà ẹyọ kan nígbà tá à ń sọ yìí, ọba ni lọ́dọ̀ àwọn oní tíátà. Kì í ṣe tó wá di ẹ̀yẹ nísìn. So ní kúkúrú sá, èmi àti ẹ̀ a máa ń pàdé. N tó dájà wálẹ̀ nígbà yẹn, nǹkan kékeré náà ni.
Kí ni nǹkan náà?
Ẹ ṣé. Nígbà yẹn, tí wọ́n wá owó, kémi náà wá ká fi máa mánéèjì jẹun tá a bá lọ ṣiṣẹ́. Ẹ dẹ̀ mọ̀ pé kò sí ní àwọn obìnrin wọ́n pọ̀ pẹ̀lú wa.
So ẹ ń Ẹ ń bẹ́ wọn lọ.
Tí wọ́n bá máa sọ. Ẹ bá Ẹ ń bá lè lá wọn lá wọn.
Ok, ẹ ń lá wọn lọ.
Ẹni tí ìgbà yẹn, èmi náà ní èyí tí ó jẹ́ ti tèmi.
Ẹ̀yin ń pọn lá ni.
Àjọ ń palá náà ni, kò sọ́gbọ́n. Bẹ́ẹ̀ fẹ́ wọn, wọ́n fẹ́ yín. Nídìí
Ṣé tìpá tí kùkù náà fi ń ṣe ni?
Sí àwọn ọmọ yẹn. Ọ̀ kò sí nígbà téèyàn ò kì í ṣe akúra. Nígbà obìnrin bá bẹ̀rẹ̀ sí ní wọn ní lanu pé nǹkan báyìí la fẹ́ o. Ṣùgbọ́n nípa ìwàsí wọn, ẹ ti mọ̀ pé ibi tí ọmọ yìí ń lọ nìyẹn.
Ní kúkúrú ẹ̀ la wọn.
So Àwọn ọmọ yẹn ni wọ́n wá ń dájà lẹ̀ láàrin wa.
Ọ̀yá, ẹ já tẹ̀síwájú.
Nǹkan bá gbọ́, wọ́n á fi ti díẹ̀ kún, wọ́n á sọ fájẹ́ Abìjà. Ìtàn bá gbọ́ lọ́dọ̀ Abìjà, wọ́n á fi díẹ̀ kún, wọ́n á sọ fẹ́mi náà. Ó ní iye ìgbà tí Àbìjà lò nínú ilé ọ̀dọ̀ tèmi, ó níye ìgbà tèmi náà lò nínú ilé wọn lókè baálẹ̀. Oko bàbá Àbìjà ní Abúbíẹkùn, à ń lọ bẹ̀ tá à ń lóṣù kan, tá a tún máa dàgbẹ̀, tá a tún máa ṣe tíátà wa ń bẹ̀ ní gbèríko ń bẹ̀ káàkiri. So a gbìyànjú, èmi àti ẹ̀ a jọ lọ sí Àkùngbá Àkókó, Ìkẹrẹ́ Èkìtì, Arigidi Àkókó, Ìpè Àkókó, Ọ̀wọ̀, Ọ̀rẹ̀.
Ìrùn Àkókó ńkọ́?
Àkúrẹ́. Mi rò pa débẹ̀ yẹn, a máa débẹ̀ náà sẹ́mo kí gba yẹn.
Àkókó náà ṣáà ní gbogbo.
So ìyà tí mo tún wá jẹ nídìí iṣẹ́ yìí, tí lẹ́yìn tí Àbìjà tó ń tún lọ, wà tó kó àwa tá a sì wà tá a tún ṣe iṣẹ́ kiri. Àwa ti book ní Tìmì Àgbàlé Hall ní Ẹdẹ. A ti book pé a máa ṣeré. Àwọn ọmọ tó máa ń lẹ pósítà tó máa ń book, ó ti book lọ. Àwa ti miss date ìjọ tó yẹ, bí irú àná ló yẹ kí a ṣe stage. Èní la débẹ̀. So propaganda tá a ṣe yẹn, ìpolongo pé ẹ wá wò, ẹ wá wò, àsáwọn èèyàn ti wá pé sí Tìmì Àgbàlé Hall tán fẹ́ wá wo eré wa lọ́dún yẹn.
Ẹ wá wá.
Awo wa níjọ́ yẹn gangan ní déètì yẹn, a miss déètì.
Ẹ̀yin gbé déètì fúnra.
Déètì yẹn, ẹ mọ̀, a máa ń kọ́ ibi báyìí la máa ṣeré ní déètì báyìí, ibi báyìí la máa ṣeré ní déètì báyìí.
Ẹ bó lẹ́yìn ṣe wá miss ẹ̀?
Ẹ ṣe ẹni tó lọ book bẹ̀ yẹn ló ṣe mistake tó kọ sí bọ́ọ̀dù fún wa. Aṣáàdébẹ̀ yẹn nígbà ṣe 12 minutes, 12 to, ẹ̀wọ̀n pa máa ṣe 12 to 3, 3 to 6, 6 to 9 ká tó close. Three show la máa ń ṣe ìyẹn ní stage. 12 to yẹn, mo wèrò tó wà nínú hall, àdẹ̀sátà mọ́tò ni àti ìfò ní mọ́tò lówó.
Ìrònú so bí àgbà yín doko odò.
Ó kọjá bẹ́ẹ̀ o. Àṣà wo àwọn tó wà nínú hall pé ah, àwọn eléyìí tí wọ́n wà nínú hall wọ́n tó 10. Èlé ló dẹ̀ ní 20 20 kọ́bọ̀ àbí èlò là ń ṣe nígbà yẹn, sí 20 kọ́bọ̀ ní sá, 2 2 kọ́bọ̀ ní àbí èlò tiẹ̀ ní ọdún ti pẹ́ ní èyí tí mò ń sọ yìí. Ìyẹn ìyà tí mo lè sọ pé ó jẹ mí nídìí iṣẹ́ yìí tí owó tó pọ̀ jù nìyẹn, tó títí tó kọjá bẹ́ẹ̀.
Báwo lẹ ṣe wá padà ṣe?
Kò sí tá a fẹ́ kíkọ́, àní choice.
Ẹ ṣáà gba kádàrá.
Àṣàṣeré yẹn, àṣetì fún àwọn bóyá èèyàn bíi mẹ́fà bíi méje nínú hall. Àṣe a tún wá ní ká tún máa wo tí ọmọ tí tírì tó máa bí tírì tó yẹn, ààrẹ nìkan nínú hall láwa tó jẹ́ pé èrò gbèrò bá dẹ̀ ṣe pé sí lórí tí wàá ṣe máa ń taná sí ìgbà yẹn ni a máa ní action yẹn máa wọnú ara gan.
Ẹ wá rí èèyàn ẹyọ kan.
Ẹnìkan oṣó.
Eléyìí tó wá kàn ńkọ́?
Tó èsè tí tó jẹ́ àṣe a fún ẹni yẹn lówó ẹ̀ padà pé kóun máa lọ, iṣẹ́ ìní ti dúró nìyẹn. Bó la ṣe wá fẹ́ kúrò ní
ìlú yìí?
Nílùú yìí, onímọ́tò ó gbọ́dọ̀ gba owó. Bí ò gbowó kò ní jẹ́ ká gbádùn. Èmi ni tí ń tòótọ́ sá. Àṣà wà ń bẹ̀ kíní nǹkan ní kí n lè jáde. N bá ṣeré jáde káàkiri inú ìlú, la bá débì kan ni wọ́n ń ṣènáwó.
Ọbẹ̀ sọ.
Níbí o, oúnjẹ náà, torí ibi tí ń pa gbogbo àwọn ọmọ tá a kó lọ. Èmi náà ebi ń pè mí náà, ṣùgbọ́n mo mú tọ̀dọ̀ mi mọ́ra.
Gẹ́gẹ́ bí aṣíwájú.
Gẹ́gẹ́ bí aṣíwájú. Mo sá lọ sí bàtí ẹ̀ ń bá ń wò, mo sọ pé wọ́n pe ẹnìkan, wọ́n dárúkọ ẹ̀ lọ́dún náà orúkọ yẹn ní ìgbàgbé.
Orúkọ wo ni?
Akíìmù kinní kan sá, ọmọlóòkú Akíìmù nǹkan kan. Mo ti mọ̀ pé Akíìmù lélẹ̀, ọmọlóòkú ni, kò sí wàhálà. Mo sì lọ sí inú họ́ọ̀lù níbi tí àwọn èèyàn yòókù wà ní pé a ti ríbi tí A ti jẹun náà, ká tiẹ̀ kọ́kọ́ lọ bẹ̀yìn.
a ti jẹun.
Akíìmù lọmọlóòkú o, tá a bá ti débi Akíìmù la béèrè o, látòṣogbo la ti wá o. La bá kóra wa sínú mọ́tò, ẹ wọṣọ àwọn aṣọ tá a máa fi ń àti olówó ṣe nǹkan tí ò láṣọ tí ò máa sọ gidi wá, a fún nínú costume la bá wọ̀.
Lẹ ṣínà mọ́tò wọlé.
Mọ́tò ta yẹ ta sátà nìyẹn bá páàkì.
Ìyẹn náà
Wọ́n bá ń kí wa, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Wà bá ní à ẹjọ́ Akíìmù ni abèrè wọn ló lọ ọ̀rọ̀ tí ó ń bọ̀, ẹ̀yin lálejò ẹ̀. Wọ́n bá wá, wọ́n bá fi á sí ní orí àga.
Lẹ wá ń jẹun lọ.
Ọlọ́run ọba mi o, apẹ̀rẹ̀ wọn fi kó ẹ̀bà wá.
Ẹ̀bà ni.
Allahu Akbar.
Àwọn èèyàn gbogbo, kò sí ẹni tó máa lóun ọ̀jẹ̀ àjẹyó.
Ah, Akeem Ọlọ́run dẹlẹ̀ fún Ọlọ́run dẹlẹ̀.
Èjìrẹ́ Bonanza dẹ̀ wá ní. Kọ́ dẹlẹ̀ fún bàbá ẹ̀ tó kú.
Ọlọ́run dẹlẹ̀ fún bàbá Akeem tó kú. Àti bí òtá sísọ, ẹ má bínú, ẹ tẹ̀síwájú.
So Akeem ò tí ì dé, àwa sì ń jẹun lọ. Ìgbà tó máa mú wo eléré, ó jẹ́ Èjìrẹ́ Bonanza onífújì tó náà ń rèé lọ́wọ́ lọ́sọ̀gbọ̀ ni. Tí máa ń la máa èmi àti Kọ́lédowó, a máa ń lọ sí Jester, ìyẹn bíi tàwọn Jacob and Papa Lolo, torí gbogbo yẹn náà la ti ṣe lóríṣiríṣi. Èmi àti ẹ̀ máa ń lọ sí Jester lágbo yẹn. Mo ṣe rí i pé ah, bárí kan náà onílù wà, ó ní ah, àwọn làwọn fẹ́ ṣeré ń bì sẹ́yìn lẹ́mc lèmi ni.
Ẹlẹ́yin lẹ́mc.
Mo èmi tí wọn ò pé mo mọ bí wọ́n ṣe ń bẹ̀, mo lémi ni.
Tíátà o.
Kọ̀pẹ́ làkíìmù náà bá dé, ló bá ní kó wá kí wa, ló bá kí wa. Ah, kíni kankan kan bá ní ah, ṣé kíni bó lẹ ṣe gẹ́ẹ̀tì ọ̀nà, bó lẹ ṣe kíni kan. Àwa náà wá wò pé a ti jọ dọ̀rẹ́ nìyẹn.
Kò ní mi mójú yín rí mi kankan.
Kò tiẹ̀ ríro sẹ́wọ̀n fáwọn obìnrin tó fine tó fine wọ́n wà láàrin wa.
Ó wà láàrin yín.
Òun náà Gbogbo ẹ̀ ti rò, èrò dẹ̀ ti ń pọ̀.
Gbogbo ẹ̀ ti rò pọ̀.
So
Ojú ọmọ ológun ti dí.
Ọjọ́ ọmọ olóòkú náà ti dí. Bá ní ọtí kankan sẹ́mi ò dẹ̀ tí ì mọ bí a mu nígbà yẹn, mi ì mọ̀ ọ́n mu dáadáa.
Ẹ ṣe ń kọ́.
Mo ti ń kọ́. Mo sá mo gba stout, ìyẹn dàbí ó korò bíi dápa. Mo sá mu díẹ̀, mo gbé yẹn jùlẹ̀. Wọ́n fún mi mọ́ọ̀tì, mo mu mọ̀tí náà nígbà náà lọ bí màtẹ́sì wọn ti ń pè ni. Mo bá lọ bá Èjìrẹ́ Bonanza pé tó MC rẹ̀ ń bí òyìn náà ní no problem. Ah, ìgbà mo ti ráwọn ọmọ sẹ́yìn, mo ti mọ̀ pé ẹ wà ń bì sẹ́ẹ̀rí. Inú mi kọ́kọ́ dùn ní ọwọ́ pé ìyẹn gan kọ́kọ́ accept pé mi ni
MC táwọn gbàǹjọ́ náà gẹ́gẹ́ ibo lòun títí.
Wọn ò gba MC.
Ìyẹn ni pé áńgẹ́lì gan lẹ́yìn gan jẹ́ fún ẹ.
Èmi gan tó wúlò fún wọn bẹ̀ ǹjọ́ náà.
Bó ṣe olúwa ní sọlá o.
So mo dẹ̀ lọ́mọ kan, ìyẹn lè kéwì, èmi náà máa ń kéwì ńgbà yẹn. Ọmọ tó lè kéwì yẹn, mo ti sọ fún pé ìdílé báyìí, ìdílé báyìí ni ìdílé tó máa kì. Orúkọ àwọn èèyàn àti ní gbogbo àti bára wa sọ̀rọ̀, ti lọ gborúkọ káàkiri.
Ẹ sáré gba information.
Mo ti ṣe ṣé MC ló sábà máa pe gbogbo kìíní program fúnra mi ni mo ṣe program fúnra mi.
Wọ́n tẹ̀wé ni.
Wọ́n tẹ̀wé kankan o, èmi mo fi báírò kọ́ tí mo ní ó yá, ìgbà báyìí ni olórin máa bẹ̀rẹ̀, ìgbà báyìí èmi ni mo wá organize party.
Ẹ̀yin ẹ lè ṣe order of service.
So mo pe ọmọ eléwì kó jáde, kó kọ́kọ́ wá kéwì. Ẹ wò, nígbà tó mẹ́nu lé oríkì tí ó bẹ̀rẹ̀ sí ní kí wọn, a lè pariwo owó yẹn nínú họ́ọ̀lù. Ní owó ní tí ewì nìkan mú wọlé.
Ìyẹn ni pé Ìyẹn ni pé téèyàn bá pa lórí, olúwa ó fi irùngbọ̀n dí.
Bẹ́ẹ̀ ni.
Ń lọ̀rọ̀ tó wà lẹ̀.
Ẹ̀ zálẹ̀ àṣà inú àwọn ọmọ tá a kó lọ, inú wọn dùn, inú tèmi náà.
Nínú dírẹ́fà náà ti máa dùn kalẹ̀.
Àà, lẹ́yìn tó tiẹ̀ jẹ́ pé bíà ni mo lọ́ọ̀kan tí mò ń wò tó tún lá sìgá tó. So àṣà ṣe yẹn bóyá mo ní àwọn oníjẹ́sítà náà wà o. Lẹ́yìn tí àwọn oníjẹ́sítà bá ti wá ṣeré tán, àwọn olórin wa wọ́n á bẹ̀rẹ̀ sí ní fi àlùjóòlù, wọ́n á fi máa dá yín lára yá. Sá máa jó, kálukú jó débi tó bá wù kán, sá máa ti jó délé epo, wọ́n má ba nǹkan jẹ́. So àṣà ṣe gbogbo ètò yẹn, apawó ń bi jẹ́sítà, apawó ń bi ewì, àwọn má bínú MC, má bínú MC tàpò mi náà
Ó wà ń bẹ́ẹ̀ bámbàm.
Ní ìjọ́ tí ìbá ní inú mi bàjẹ́ ń di iṣẹ́ yìí gangan pé mo jìyà, ìyà yẹn ebi ní ebi ńlá. So àṣàkóra wa ní mọ́tò tó ti ń lejú mọ́ mi torí ẹ̀mẹ́wàá ló wá ń bá mi pé kí ló ṣẹlẹ̀ báyìí, kí ní kan báyìí.
Ojú ò wà rọ̀ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀.
Ojú ẹ̀ wá rọ̀ sí wèrè tí ẹ mutí.
Ẹ mọ bẹ̀rù gan mọ́ wà yín sódò.
Kò ṣẹ̀ṣẹ̀ máa gbé wa káàkiri.
Pẹ̀lú ọtí.
Ó mọ bó ṣe máa mutí ẹ̀ nìyẹn, kò mutí yóò kó wà wá olúgbórí.
Ẹ máa wò pé Elédùmarè ní sọ yín.
Ọlọ́run ní sọ wa, kì í ṣe èèyàn ní kúkúrú ṣáṣá.
Ẹ ṣáà ṣe bẹ́ẹ̀.
Àṣẹ.
Ọ̀dà. Ijó wa nínú yín dùn jùlọ?
Ah, ìjọ tí inú mi dùn jùlọ, ó ní ọjọ́ tí mo bí àkọ́bí ọmọ.
Ó yá, ẹ ṣàlàyé. Nídìí iṣẹ́ tíátà yìí là ń sọ o.
Ṣé nídìí iṣẹ́ yìí? Ah, tí inú mi dùn jùlọ nídìí iṣẹ́ tíátà. Ah, ọdún sẹ̀mẹ̀ ní ọdún náà lọ́hùn ti pẹ́ o. Ní ọkùnrin kan rí mi, mo di kébè.
Nígbà tí gbogbo nǹkan tó rọ́ bákan bákan.
Ìkébè bí irú ẹ ṣàlàyé fún àwọn èèyàn.
Mo wò pé iṣẹ́ tíátà nìkan ò ṣe máa jókòó tì mọ́ nígbà ó ti di ayé fíìmù tí òǹkálukú ti ń ṣe fíìmù, kò sí stéèjì tá a fi ń jẹ mọ́. Bá ní wẹ́, mo dẹ̀ mọ̀ nípa ká ṣe ọṣẹ, ká ṣe kírìmù, ká wo oríṣiríṣi àwọn nǹkan tó ń lò nínú ilé. Bá ṣe ọṣẹ kòkòrò, mo sì fọyín, mo ṣe tó pọ̀ dáadáa.
Ẹ ṣàlàyé ìkébè yẹn.
Ìkébè yẹn máa dì, ìkébè yẹn máa mú àkísà onígbà tí ń ṣe, máa so mọ́ dì.
Ẹ wà nídìí bí àwọn ìyá Rónkẹ́ Oṣòdì Òkè.
Á dàbí ìkébè bíi pé sisi ìyá tó kódà ròǹkẹ́kẹ́ àwọn èèyàn ò ní dì.
Ok.
Òfìdí gàǹgà, ìyá òfìdí kọ́lọ̀ fọ̀run kẹ́.
Aya làwọn ní.
Àwọn nígẹ̀ Ọlọ́run jogún gẹ̀ fún Rónkẹ́, ṣùgbọ́n ìyá òfìdí gàǹgà ìbí ìdí ẹ̀ gangan. So kódà tẹ́ ẹ bá rí ìkébè yẹn, tí mo bá tún ṣe ìkébè yẹn lójú yín, tẹ́ ẹ bá rí òkè, ẹ lè ẹ máa ẹ confuse pé ìdí gangan lẹ máa pè.
Èèyàn fẹ́ lè jókòó sí i.
Máa tún sí ọyàn. Alhaja Saki lórúkọ mi ńgbà yẹn. Gbogbo Èkó náà ti mọ̀ mí o ní Alhaja Saki.
Alhaja Saki.
Ó láwọn orin tí máa ń kọ ńgbà yẹn gan.
Àbẹ́yìn Bobrisky wò ṣàwòkọ́ṣe ni.
O lè jẹ́ òun torí ó máa nígbà yẹn ó gbọ́dọ̀ kéré àbí kán mọ́ ti bì.
Ẹ tẹ̀síwájú.
So a máa wá ń kọrin, a máa máa kọrin pẹ̀lú ọṣẹ kòkòrò yẹn.
Ok. Ẹ fi ń tajà ìpolówó.
Mo fi ń ta polówó, fi tajà. Ìgbà tó ti ń tajà lọ, ìyà kan tó jẹ ọ̀tá mi nídìí ìkébè yẹn náà, èyí tí mo fi nínú mi dùn gan jù, máa nǹkan láti Kútọ́nù ni ó ti wá. Orí mi ní Sẹ̀mẹ̀. Ó wá ó ṣàn wòran, ń wòran, ń wòran. Ó wá pè mí, mo wá súnmọ́. Ìgbà tí mo súnmọ́, ó ní àǹtí, mo ní mi yìí sàǹtí o, kò ìpolówó ọjà léléyìí o. Gbogbo ọyàn torí mo ṣe ní ọkùnrin bíi titi ẹ náà lèmi náà o. Ó ní kílẹ̀ wá ń tà? Mo ní mò ń ta ìfọyín, mò ń tọṣẹ kòkòrò. Ó dẹ̀ wò ó, ó ní ṣé mo lè lọ sí Burkina Faso? Mo ní láti lọ ṣe kíni?
Láti kiri ọjà lọ.
Ó ní rárá o. Ó ní ṣé mi ò lè háàtì fíìmù ni? Ah, iṣẹ́ mi gangan nìyẹn, fíìmù. Àìrí kan ṣe kan ní ó mú mi débi eléyìí. Tó bá fún mi ní fóònù nọ́mbà àgbà yẹn, kì í ṣe fóònù ìta ń lò, kò tíì sí fóònù.
Àwọn ilé ìta máa ń yí ẹ̀.
Máa ń lọ sí Òyìnbó àbí kí n dúró lọ́dọ̀ Pro Papa ní Amùkòkò kí n tó lè call.
Kẹ́ tó lè
Àṣàjọ ń sọ̀rọ̀. Máa yẹn, ó ní ẹni àkọ́kọ́ tó gbé mi lọ sí Burkina Faso lọ háàtì fíìmù tí wọ́n dẹ̀ fún mi lówó gidi. Wọ́n tó bùn mí ní Honda Quintet lọ́dún náà lọ.
Mọ́tò.
Bẹ́ẹ̀ ni. Fíìmù tá a wá yà náà, mi ò rí wo dòní. Èmi ò rí wo ní fíìmù tó dẹ̀ ní tó ní àlùbáríkà tí èmi tèmi rí owó nínú ẹ̀.
Ẹ̀yin kò fojú yín wò.
Mi ì rí wo Wà á ṣèdè French nínú ẹ̀, à á sọ Pidgin English, à á sọ Yorùbá, àwọn ègùn náà tó sọ tiwọn.
Kí ló ṣẹlẹ̀?
So wọ́n sáfẹ́ mi ń pàtì tètè, wọ́n dẹ̀ fún mi ní script.
Yorùbá ṣe ẹ̀yin ṣe.
Mo ṣe Yorùbá, mo tó sọ Pidgin English. Mo sáhà àti ẹ̀ normal, mo bá wọn ṣiṣẹ́ wọn normal.
Ṣé ìgbà tí ó wá jáde, wọn sọ fún mi pé ẹ̀yin náà wá wòra yín o?
Sáà ríra mọ́ ni. Kánírù sí ni tí fóònù ti di yẹ̀yẹ́, màá máa pera wa, màá sì ní kọ́ńtàtì wọn lọ́wọ́ dì sí di láti gbà yẹn mi rí màá yẹn.
Kíní ẹ ráàyè kan síra yín.
Ìgbà tí mo dẹ̀ tún pe nọ́mbà ẹ̀ ní àwọn àsìkò yẹn, ó ring, ẹni tó bá mi sọ̀rọ̀ ní ó travel, pé kò sí nílé.
Iṣẹ́ gidi ni o, téèyàn lè gbowó tó tún rìnrìn àjò rẹ̀ òkè òkun kan tó ń fún èèyàn ní ọkọ̀ ayọ́kẹ́lẹ́.
Hòtẹ́ẹ̀lì náà fi wá sí. Ah, Honda Quintet lọ́dún náà lọ́hùn tá a lọ gbé báyìí, inú mi ń dùn níbi ẹni tó jẹ tẹ́tẹ́. Mọ́tò ọ̀hún gan kí ó tó di pa máa rí mọ́tò, a máa lọ gbé mọ́tò ní wharf. Wọ́n ti kọ́kọ́ ń Tòkunbọ̀ ni.
Tòkunbọ̀ ni.
Wọ́n ti kọ́kọ́ ń sọ fún mi pé mọ́tò wo náà fẹ́ fún ẹ, torí èmi mú onílù lọ, onílù tó ń lùlù tẹ̀lé mi tí mo fi ń kiri ìfọyín yẹn nígbà yẹn. Ìyẹn náà, ọmọ yẹn náà gbowó, ọmọ tó tẹ̀lé mi yẹn náà, wọ́n fóònù náà lówó, owó tó ń gan tó mú dé ńgbà yẹn, ó dé, inú ẹ̀ ń dùn ni. So bí tí ìjọ tí inú mi dùn jù òun nìyẹn.
Dùn jù nìyẹn Nídìí iṣẹ́ tíátà. Ṣùgbọ́n kẹ́niyẹn tó wá rí yín kó tó mú yín lọ sọ yẹn, ẹni ó ní orin kan tẹ́ ń kọ pẹ̀lú kíní ìkébé nǹkan.
Oríṣiríṣi orin.
Orin wo gan ni? Ẹ kọ sí, ẹ lè kọ̀ọ̀kan?
Kódà bọ́jọ́gbọ̀n.
Ó yẹ kọ.
Tí n bá ti dìkébè yẹn tí mo gbé ọjà mi lọ́wọ́. Èmi làlàjà Sákíràtù aláṣẹ́wó, èmi ní Sákíràtù ọmọge tó ní ṣekúṣe, Aṣẹ́wó ọlọ́mọ Ṣàkíràtù. Èmi lẹni ọkùnrin kó lọ́nà tó bú sẹ́kùn o, tó ní tòun bá jẹ́ o. Ẹ má pe Ṣàkíràtù láṣẹ́wó, ṣe báwa mẹ́fà ló ń fẹ́, ṣe bọ́kọ mẹ́fà ló ń fẹ́.
Ah!
Ó pọ̀ lóríṣiríṣi. So ìgbà tí ìgbọ́ tó yá ta tó bẹ̀rẹ̀ sí ní ta oògùn ẹ̀fọn, mo tún bẹ̀rẹ̀, mo tún ní orin fún yẹn náà tí mo tún dìkébè.
Ah! Ó yẹ ẹ̀kọ́ ẹ̀kọ́.
Ìyẹn ni mo níjọ́ tí inú mi tó bàjẹ́ jù.
Ah!
Ìjọ́ tí àwọn sọ́jà mú mi.
Kí ló dé, kí lẹ ṣe?
Ẹ̀ sí. Ìkébè náà mo di ní báńdìrì.
Boundary bò?
Ní báńdìrì ní Èkó láyé àpá Àjẹgúnlẹ̀.
Ok.
Ẹ mọ bí ojú irin níbi Sẹ̀mẹ̀, mo ti kó Sẹ̀mẹ̀ àti Àtàpá àti Amùkòkò lèmi tí máa ń lọ sí Sẹ̀mẹ̀ lọ ṣiṣẹ́.
Wọ́ sẹ́mi àbí? Ok. Ok.
Bá mo lè lu ọ̀sẹ̀ kan Sẹ̀mẹ̀, lọ́sẹ̀ méjì, mo ń lọ Kútọ́nù náà tí máa lo oṣù kan, Àjàṣẹ́ kò síbi èmi máa ń káàkiri lọ tajà mi. So mo wá ń tajà, ọmọ onílù mi sí ẹ̀ kọ́ ló ń fọ̀run kẹ́ Bánúsọ, ọmọọṣẹ́ mi ni, òun ló ń lùlù tẹ̀lé mi. A bá ń lùlù tí mò ń ju ìkébè yìí gan tí mo ọjà mi dẹ̀ ń tà ń jọ́ yẹn ni sójà yìí bá pè mí pé kam. Inú mi dùn pé kọ́sítọ́mọ̀ gidi leléyìí,
Pé sójà pè yín.
pé eléyìí ò gbọ́dọ̀ rajà. Bá tó ń ṣe akọlọ ó débi mo tí ń bá dírẹ́sì tán.
Ẹ má bínú, ohun tẹ́ fi ń kọrin nígbà yẹn, bó náà ṣe mọ̀ pé ọkùnrin ni yín?
Bí mo ṣe kọrin yẹn náà ni wọ́n á ti mọ̀ pọ́kùnrin, ṣùgbọ́n ìṣesí tá a máa ń ṣe bí obìnrin ni máa ṣe láti lè ta ọjà ni.
Ṣe sí obìnrin. Ọjà ni tiyín.
So gbogbo Èkó sáàkì jáwọ́ ń bẹ̀ mí pé méjì. So ìgbà tó sáà di pé sójà yẹn pè mí, bá lọ bá ní sọkùnrin ni mí ni àbóbìnrin? Ah, ohun tí mò ń tà ní ọṣẹ ni ẹkú mọ̀tàn bá fẹ́ ranjú mọ́ yàn tó ranjú mọ́ mi báyìí, mo ní ah, ọkùnrin ni mí, mò ń fi eléyìí mo múra báyìí kí n máa fi tajà ní. Ó ní sẹ́mi ò lẹ́sìn ni? Onírú ẹ̀sìn wo ló ń sọ? Mo ní mùsùlùmí ni mí. Ah,
Wàhálà dé.
bí n máa tó wẹ̀gbẹ́ báyìí, mo tó ti rí sọ́jà mi tó máa wẹ̀gbẹ́ báyìí, wọ́n ti wá wọ́n ti ń bíra wọn. Náà wọ́n bá ń fi mí hàn wọ́n náà bá kú mú mi kú mi, bá mú mi wọnú báràkì wọn gangan. Ibi ojú ni wọ́n ti mú mi o. Àwọn ọmọ tó ń wòran tó ń rò dẹ́ pọ̀, wọ́n bá mú mi bọ́ sí ní Nàìjíríà ní kíní ń bì ní báńdìrì.
Ṣé Nàìjíríà níbẹ̀ yẹn? Ní boundary.
Báńdìrì ti sẹ́yìn.
Àwọn sójà yẹn tí mò ń gbìyànjú àti sọ ni pé ṣé sójà Nàìjíríà ni wọ́n ni àbí ti Ok, Èkó ni ó yá, ẹ tẹ̀síwájú.
Ní tó ṣẹlẹ̀ Èkó ni, kì í ṣe Èkó ni lápapá Ajégúnlẹ̀, ibẹ̀ mọ́jà báńdìrì.
Bẹ́ẹ̀ ni.
Kò jìnnà síbẹ̀, báràkì tó wà nítòsí níbẹ̀ yẹn ni. Ló bá mú mi wọnú báràkì lọ. Ìyẹn níbi táwọn ìyàwó wọn tó ń gbé tí wọ́n ń ṣe. Kò gbá mi lójú, kò gbá mi mú o. Àwọn tó bá ranjú mọ́ mi báyìí dàbí kí n wọlé ni. Ó dẹ̀ gba kinní oògùn ẹ̀fọn mi, ó wò báyìí. Ó ní tí mi bá dírẹ́sì báyìí sí mi lè tajà ni. Ìyẹn tí mi bá dírẹ́sì bí obìnrin mi náà. Eléyìí ló ń jẹ́ kí ọjà yá.
Ọjà wà. Àwọn èèyàn fẹ́ gbórin láti ara orin.
Àwọn wọ́n á gbórin, wọ́n á dẹ̀ tún fẹ́ kí n jó. Ìgbà míì gan owó tí mò ń pa lórí ijó ju owó ọjà tí mò ń tà lọ. Ẹlòmíì á ní kọrin fún wa, jó fún wa, wọ́n á dẹ̀ fún wa lówó tí wọ́n ní rajà. Gbogbo kinní wọ̀nwọ̀n yẹn, okun tí èmi fi ń gbéra sẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé n tó ti mọ́ wa lára tẹ́lẹ̀, àwa táwọn jẹ́ pé tíátà là ń ṣe. Ní kúkúrú sá, ló bá ní kí n máa bọ́ gbogbo aṣọ ara mi.
Ẹ bẹ̀rẹ̀ sí tú gbogbo ẹ̀.
Mo kọ́kọ́ bọ́ ẹ̀wù, mo wíìgì mi mo jù ú lẹ̀. Ó ní kí n bọ́ ẹ̀wù, mo tún bọ́. Bìrìsíà mi, ó ní kí n bọ́.
Kí lẹ kó nu yẹn?
Mo ṣe fóòmù ni mo máa fi sínú kíní búrẹ́dì, inú láìlọ́ọ̀nù búrẹ́dì. Mo wá so, màá fi síbi bìrìsíà, á wà sórí ọyàn yẹn ṣoṣo. Mo ṣe ṣe méjèèjì nìyẹn.
Ok, wọ́n tún máa ní kókó orí ọmọ náà ọyàn.
Ah! Kódà
Táwọn èèyàn wò pé kán mọ àtẹ̀wò rí.
àìmọye àwọn tí wọ́n máa tẹ̀ tí ẹlòmíì bọ́ tẹ̀ náà, ẹlòmíì àròpọ̀ yàn ni, ṣùgbọ́n kì í sọ yàn. So mo bá tú gbogbo ẹ̀ o, ó bá ní kí n máa kó lẹ̀. Dẹ̀ kó lẹ̀. Ìgbọ́ wá kan ṣòkò skẹ́ẹ̀tì. Ọ̀gá pátá nìkan ni ó wà ní ìdí mi. Ó ní pátá nìkan. Bọ́ pátá, bọ́ kíní kó ku pátá nìkan. Kí n pátá nìkan sà. Ó ní ló bá tún halẹ̀ mọ́ mi, bá tún bọ́ kíní wá ku pátá nìkan nídìí mi. Mo wá rí golo tó mo wá ń wò báyìí. Ó ní
Àwọn àwọn gbogbo kiri ọmọkùnrin yìí.
irọ́, mo pátá wà nídìí mi.
Pátá wà bẹ́ẹ̀.
Ó wá ní kí n mú owó lọ́wọ́ mi. Ó júwe ìyàwó sọ́jà tí ń ta kerosene. Ó ní kí n fowó ọjà mi tí mo ní lọ́wọ́ kí n lọ fi ra kerosene wá. Mo dẹ̀ lọ ra kerosene. Ó ní kí n máa tú sí orí àkísà yẹn, àwọn aṣọ tí mo bọ́lẹ̀ yẹn.
Aṣọ yẹn. Tá a lè pè ní costume.
Costume tèmi fi ń mo fi ń ṣiṣẹ́ rẹ̀ bẹ́ẹ̀ ni.
Costume.
Ló bá fún mi ní fúnra ẹ̀, ó bá kọ́ bá kú báyìí, ó dẹ̀ fún mi láìta. Ó ní kí n sáná sí i.
Ẹ bá sáná sí i.
Ah, wọ́n á sáná sí mi. Irinṣẹ́ mi ni ọkùnrin tó ní.
Pé ibo ni ti bẹ̀rẹ̀? Ibo ni kí n ti bẹ̀rẹ̀?
Òun ló ní kí n má dìkébè mọ́ ẹ. Bàbá dẹ̀ dìkébè, ọjà tá a máa tà ò dàbí ìta bá dìkébè. Ìrònú yìí sábà mi délé. Ká tó wá délé torí eégún oníhòòhò mo sì wà. Mo wá jáde síbi ẹnu géètì wọn yẹn, mo wá ka ṣúgudú báyìí síbi ẹnu géètì onílù. Mo wá sọ pé kọ́mọ lọ bá mi wá òkìrìkà, kọ́ lọ bá mi wàrà kí n wọ̀. Bí obìnrin kan dẹ̀ ṣe ń bọ̀ nìyẹn lára àwọn tá a ti jó fún, tá a ti rajà lọ́wọ́ wa, bá ní à máa yẹn bó ṣe máa ń ṣe nìyẹn, orí ẹ̀ máa ń tọ̀nù lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni, kinní kan ni. Ló bá mú polo àti trọ́sà kan, mo bá wọ̀ ló dàbí pé wọ́n bí mi mọ́.
Bá tán.
Bá sì rí aṣọ tó ti bò nìyẹn, Mo sì wálé nìyẹn.
Bò nìyẹn.
Mélòó la fẹ́ kà?
Ojú rí o.
So àdúpẹ́ náà, iṣẹ́ ọ̀nà àfilẹ̀ o. Iṣẹ́ tíátà yìí a sì ń ṣe náà o, ṣùgbọ́n kọ́lọ́run ọba kó gbé àwa náà lọ́wọ́ sókè nídìí ẹ̀.
Àmín.
Àwọn ọmọ tí a train tí wọ́n ti mọ̀, wọ́n sì wọ́n pọ̀.
Tọ́ ó dà, nígbà tí mo ń béèrè pé kí ló múnú yín dùn jùlọ, ìgbà wo nínú yín dùn jùlọ nídìí iṣẹ́ tíátà, ẹ sáré yàbàrá lọ sínú ọ̀rọ̀ ọlọ́mọdé pé nígbà tẹ́ bí àkọ́bí ọmọ yín, mo wá ní lórí ọ̀rọ̀ ti tíátà, kí ló ṣẹlẹ̀ nípa tìyẹn tẹ́ fi ní àsìkò yẹn gan nínú yín dùn jùlọ?
Ìyẹn ti tọlọ́mọ tí mo sọ
Ẹ tọlọ́mọ, àkọ́bí ọmọ.
Gbogbo bí wọ́n ní àbí kò lè ṣe ni, àbí kò lè ṣe ni, torí ó yẹ kí n ti fẹ́ yàwó, mi ò fẹ́. Bí oríṣiríṣi obìnrin tí wọ́n mọ̀ pé iṣẹ́ tíátà oríṣiríṣi èèyàn ni wọ́n máa ń rí, wọ́n máa ń rí débi pé màmá mi ní ọmọ ọ̀rẹ́ àwọn á fún mi kí n fẹ́. Èmi náà ń ṣe kíní, èmi náà lè fẹ́ bìnrin. So mo sáfà mo fẹ́ ọmọ, àṣemọ̀ mi mọ̀ ẹ́. Náà òun náà tún wá délé, kò tún wá lóyún. Ọdún kìíní, ọdún kejì, ibi tá a tún wá ń gbé, ilé alágbára ni. Wọ́n ń pè ìyá yẹn ní ìyá ẹlẹ́gbẹ́, ìyá olóòṣà. A gbọ́dọ̀ ní pọ́ọ̀tù míì. Ìkòkò ọbẹ̀ tiẹ̀ la gbọ́dọ̀ máa fi jẹ, inú ìkòkò ọbẹ̀ la gbọ́dọ̀ máa bu ọbẹ̀ tá a máa jẹ. Omi mímu nínú ilé ìkòkò kan náà ni. Wọ́n ti wá mú wa bíi pé adìẹ bí ìyá yóò dẹ̀ bímọ. Ibẹ̀ lèmi ń gbé, tí ìyàwó mi ń gbé. Ńgbò ya ni ìyá bá ní akọ ọ̀bẹ́pẹ níyàwó ẹ̀, ohun tí ò lè bímọ. Ẹ̀ẹ́dẹ̀ mọ̀ ń gbọ́ jó ní ṣíṣe ni wọ́n, tó jó ní ṣègùn ni wọ́n. Mo ti rí i pé ìsọlẹ́nu ni kíní ìyá akọ ọ̀bẹ́pẹ báwo, mo wá ń wọ́nà ọ̀nà tí mo lè fi lé Ìyàwó lọ, pé mi ò fẹ́ yàwó mọ́, kí n wá èyí tí ó bímọ.
obìnrin yẹn dànù.
Náà bá ní ọmọ àwọn Bílíkì Pé kí n fẹ́.
ní kẹ́ wá fẹ́.
Ọmọ kún ara yẹn bíi ara kún ọmọ yẹn kankan, ara kún ara ọmọ yẹn, ò ní kí n fẹ́. Mo ní mi ì lè fẹ́. So tí ó wá mú inú mi dùn ni pé ẹni tí mo rò pé kò lè lóyún ẹ̀,
ó wá padà finú sóyún.
Ọlọ́run wá fi oyún yẹn pamọ́.
Ẹ ní sùúrù o. Nínú àlàyé yín, ẹ ní ìyá yẹn ò bímọ, ẹ sì tún ní oníkan ẹ wá fẹ́ ọmọ ẹ.
Ẹ ṣe, ọmọ àbúrò wọn, ọmọ yẹn Bílíkì ni, ọ̀dọ̀ wọn ló ń gbé. Ọmọ yẹn bí ẹ mọ̀ bí èèyàn ò bá bímọ, ìyá Bílíkì, ìyá Bílíkì náà wọ́n sì ń pè òun náà, bọ̀tọ̀ ọmọ àbúrò ẹ̀ ni.
Kódà ọ̀pọ̀ gan ò ní mọ̀ pa nǹkan ló bí àbí.
Àwọn èèyàn mọ̀, wọ́n mọ̀ pé kì í ṣe wọ́n kò tí ì lóbi. So ní kúkúrú, ìyàwó mi yẹn ó wá padà Ní ìjọ tí
bímọ. ẹni oyún yẹn bí Ọlọ́run máa yín fi pamọ́ lọ́nà wo?
Ẹ ṣe, torí ìyá yẹn ti sọ pé akọ ìbẹ́pẹ ni, pé kò lè bímọ. Èmi náà dẹ̀ ti ní lọ́kàn. Gbogbo wa ní oyún tó di oṣù kìíní, oṣù kejì, màmá tèmi ń gbé ní Tòtòrò, èmi gbé lókè Eégúnyá níbi ilé màmá yẹn.
Lábẹ́òkúta nìyẹn.
Lábẹ́òkúta, Abẹ́òkúta ń bì. Ọ̀ya wàá gbéra mọ́ lọ sọ́dọ̀ màmá mi. Fi èmi síbí kémi máa sùn, kémi máa jí. Wá wà ń bẹ̀ yẹn, kò wálé. Má wá mi wá o, kàkà kó wá mi wá, èmi á wá lọ sọ́hùn. Èmi ń gbélé.
Nígbà tẹ́yìn tí mọ̀ pé ó ti lóyún.
Tí mo mọ̀ pé ó ti lóyún, Ọlọ́run kàn fi òye yẹn, bóyá torí pé à ń kọ ìtàn ni mo fi rò ó lọ pé ìyá tó ní akọ ìbẹ́pẹ lẹ́ni yìí.
Wọ́n bá padà róyún nú ẹni.
Tó bá padà róyún nú ẹ̀, kó mọ̀ yẹn pé nǹkan mi á ṣẹlẹ̀. Ìdí àìdẹ́ ni kò bímọ yìí. Tí mo ti wá wàrà mi ti lọ́rùn, mo ti wàrà mi ti lọ́rùn tán kí n tó mọ̀. Débi pé mi ò ń sanwó ilé mọ́. Ǹgbọ́n yèmí náà fẹ́ doníṣègùn, mo ti di kí n mọ bọ́n lọ gbá, Kí n máa bá jó àwo. Ah, iṣẹ́ ti tèmi gan, iṣẹ́ tíátà, mi ń ráyè lọ mọ́. Oògùn tí mo tún ń tà kò sáyè.
Bí ẹ pé wọ́n ti fìdí yín lé àga pé.
Bí ìyá ṣe ń rán ìyàwó nítò ni wọ́n mọ̀ ní kọ́kọ́ náà lọ́ máa jẹ́wé kinní kan wá. Àwa di òṣìṣẹ́ fún ìyá yẹn.
Ìyá.
So ọpọlọ mi kàn, mo kàn sọ ọpọlọ kalẹ̀ ni pé ìwọ lọ jókòó sọ́dọ̀ màmá mi. Àárò ni màmá tèmi ń tà, Alájà Aláró. Wọn àpè méjì ní Láfẹnwá ní Kútọ̀, wọ́n gbọ́n sí wọn ní wọ́n ń nájà káàkiri ńgbà yẹn.
Tí tó fi bímọ.
Tí ìjọ tó máa wá bímọ yẹn gangan wá tí ọmọ mú.
Ìyá wa kí ń béèrè ìyàwó yín yẹn ni.
Ó máa ń béèrè àlàáfíà ló wà náà ni.
Ẹ̀ ń tán ti ń ránṣẹ́ pé wọ́n á béèrè pé ó da ibo ló wà, kí ló ṣẹlẹ̀.
Èmi gan ti change nínú ilé mi gan, ìrìn àjò mi nínú ilé gan ò dàbí, kò dàbí ti tẹ́lẹ̀ mọ́. Iṣẹ́ tán rí Iṣẹ́ tí wọ́n ń rí rán èmi gan, wọn ò rí mi rán déédéé mọ́.
Ẹ ṣe predict.
Tó ti yé yín, ṣùgbọ́n àkọ́kọ́ tí n bá ti délé, máa ní ẹ káalẹ́ o, ìyàwó ẹ̀ ń kọ́, máa ní ọ wà ó ti tán. Ṣùgbọ́n oúnjẹ, wọn á dáná oúnjẹ, wọn á fún mi.
Ẹ tún sì ń jẹun.
Bẹ́ẹ̀ jẹ́ wàhálà, ìjà ó tún ṣẹlẹ̀.
Àbí kẹ́ jẹ́.
Àfi kí n jẹ́. Kódà mi gbọ́dọ̀ ra oúnjẹ láti ta pé mo wá gbé wálé mò ń jẹ, àfi tí n bá ra nǹkan tá a fẹ́ sè, tá a sè, tèmi ń jẹ, tí ìyá yẹn ń jẹ, ọmọ ẹ̀ Bílíkì yẹn àti ọmọ kan náà. Ọmọ yẹn ìlú ni bàbá ẹ̀ ń lù, ajá là ń pọ ọmọ yẹn.
Ajá.
Ọmọ ajá wọn ó lórúkọ gangan, ṣùgbọ́n torí pé wọ́n so kinní mọ́ lẹ́sẹ̀ báyìí, ajá náà ń pe ọmọ yẹn, àwọn àbíkú ọmọ náà máa ń pè bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dọ̀ ìyá yẹn ni Ọ̀dọ̀ ìyá yẹn ni wọ́n fi ọmọ yẹn sí.
Nílẹ̀ Yorùbá.
Ọmọ yẹn náà, tèmi náà bá ti dáná, tí n bá ti kó ohun tá a fẹ́ jẹ wá, wọ́n lè dáná fúnra wọn, àwọn ló máa dáná yẹn, ṣùgbọ́n màá ṣe ètò oúnjẹ tá a máa jẹ. Ṣùgbọ́n àwọn ló ṣe èyí tó pọ̀ ju o. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan tèmi bá lọ sí MC àbí mo lọ jójó tíátà kiri, lèmi náà máa ń dáná tá à ń jẹ. So ìgbà tí
Ẹ má bínú, Bílíkì yẹn sì rèé, ẹ tọ́ wò rí. Ó dáa, ẹ tẹ̀síwájú.
Kò ń ṣe choice mi, kò ń ṣe ohun tí mo like. Ká ní mo like ẹ̀ ni, èyí tó bímọ yẹn wọn á ti kúrò nílé. Ní tí ìyá yẹn ti sọ fún mi, mo ti nígbàgbọ́ pé à, torí èmi nígbàgbọ́ pé ó gbóná gan. Èmi ti lérò pé ìyàwó mi ò lè lóyún lóòótọ́. So ní kúkúrú sá, ìjọ́ tí wọ́n wá jí mi, ìyẹn ń rọbí. Wọ́n wá jí mi pé kí wọ́n kó gbogbo ẹrù ọmọ tí mo rà sínú ilé, pé kí wọ́n lè wá kó. Ẹ believe pé mo dẹ̀ sùn, mo dẹ̀ ń gbọ́ pé wọ́n ń kanlẹ̀kùn, mi ì lè dá dìde ní orí ilé lórí bẹ́ẹ̀dì. Mo lajú, mi ì lè gbé ọwọ́ mi báyìí, mi ì lè gbé ẹsẹ̀.
Ẹ lè gbẹ́sẹ̀. Débi pé máa dìde sílẹ̀kùn fún pé
Débi tí mo fẹ́ dìde mi, débi tí màá sílẹ̀kùn, wíńdò wọn ti ẹ̀ ń kàn, wọ́n dẹ̀ kan wíńdò kan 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 kan, Mi ì lè dìde, mò ń gbọ́ pé wọ́n ń kan wíńdò.
Ẹ lè dún.
Mi ì lè sọ̀rọ̀. Ìyá náà ò dẹ̀, ìyá tó dẹ̀ ní tó tí à ń gbé pẹ̀lú ẹ̀ nínú yàrá wọn, wọ́n mọ̀ pé ń kan wíńdò. Wọ́n tiẹ̀ wá bá mi pé bí ṣé wọ́n gbọ́ pé àwọn èèyàn ń gbòòsù wọn padà o. Ibi wọ́n ti torí ó ti pẹ́ jù, ìgbà wọn mú ìyá ìyàwó mi lọ ibì kan náà, kan yà sínú ṣọ́ọ̀ṣì kan, ibẹ̀ ló bí ọmọ yẹn sí. Ní ó jẹ́ pé mi ì sanwó hospital, mi ì sanwó nǹkan kan, mo kàn gbé, mo kàn bọ́ ọmọ ni. Ó délé ó bẹ́ẹ̀ bà ní.
Bí ọmọ ní.
Ó délé ó bẹ́ẹ̀ bà ní mi. Ọmọ tí mo bí ní rọwọ́ rọsẹ̀ tí ò sí pé Ẹn
Nírọ̀rùn. Ah, kábíyèsí.
ìní ìjọ tí inú mi dùn gan, ó tún wá jẹ́ àkọ́bí mi. Mo ní láti gbé ọmọ yẹn dóṣogbo níjọ́ láti lọ sọ lórúkọ, láti bí Òṣogbo láti lọ sọ lórúkọ. Ìgbà yẹn Kọ́lédowó sì wà láyé. Ó wá, Musibau Abìjà, Abìjà kékeré tó ń pè láròlé yẹn, òun náà wá. Àwọn èèyàn pọ̀, àwọn artist tó wà lọ́hùn.
Abìjà gangan tí ẹ sọ pé wọ́n ṣe mánéjà yín yẹn.
Abìjà Ṣé Tájù? Tájù Oyèwọlé, ọmọ ilé òdù lókè baálẹ̀.
Ẹ dúró ná, Abìjà tẹ̀ ń sọ gan, ṣé Abìjà tá a mọ̀ nínú fíìmù?
Nínú ọ̀pá ajé.
Abìjà gangan. Abìjà gangan lẹ́yìn wọ́n ṣe mánéjà yín.
Tájù Òun ni mánéjà mi ní gbogbo 79, no, 79, so 80, 81, 82, ká tó ya ọ̀pá ajé ní 1985. 85 la yọ ọ̀pá ajé. À ń yọ ọ̀pá ajé lọ́wọ́ ni wọ́n wá túfọ̀ Jacob fún wa pé Jacob kú. Jacob èkejì pápá ló lò. Àwọn náà fẹ́ràn mi, kọ́lọ́n bá mi mẹ́ẹ̀pẹ́ bú kúrò lójú wọn, kó pàṣẹ wọn rẹ́. Bọ̀dá Tájù, Tajudeen Gbàdámọ́sí.
N tẹ́ ń sọ báyìí ni wípé ẹ mọ̀.
Ṣé Tájù Oyèwọlé? Tajudeen Gbàdámọ́sí òun ni Jacob o. Tajudeen Oyèwọlé òun ni Abìjà ọmọlé òdù.
But Abìjà gbogbo àwọn fídíò Gbogbo àwọn fídíò tí Abìjà tán ti fọ̀rọ̀ wá Abìjà lẹ́nu wò, ta àwọn fídíò tá a rí rí, a gbọ́ pé wọ́n sọ pé àwọn tiẹ̀ mọ̀ yẹn rí nínú story life wọn o.
ọmọ bàbá Balógun. Èmi náà wò kan bẹ́ẹ̀. But tó bá jẹ́ mi ni, èmi á sọ ohun tí Ẹni tí àtijọ́ mọ́ra amọ́ra kì í ṣe ó ní iye ọdún tó fi ṣe mánéjà mi sẹ́, tí ó bá dúró báyìí, tá a jọ dúró.
Pé ẹ lè sọ lójú Abija.
Sọ lójú àbí ẹni tó jẹ́ pé tí n bá fẹ́ ṣiṣẹ́, tí mo bá pè pé ẹ̀ lò fóònù mi, ó wà níbi tó wà ní fóònù mi wà níbi tó bá pè é sìn, á dá mi lóhùn.
Ní Abija.
Ẹ gbọ́, Bẹ́ẹ̀ ni, tí ó lè máa ní nọ́mbà ìwọlé léyìí, torí oríṣiríṣi nọ́mbà mo máa fi ń pè á. Níta ní bá ní akọ akọ love, ó gbọ́dọ̀ pè mí, òun náà mọ̀ mí. Tí n bá dẹ̀ pé mo níṣẹ́ tí mo fẹ́ ya fíìmù, ìgbà tí mo ya kò jọra wọn, kò bill mi pé iye báyìí ni kí n mú wá.
Pé Abija yìí gbowó lọ́wọ́ yín tó bá bá yín yà
Ó máa, èmi kò ń ṣe pé ó máa ní iye báyìí ni kí n mú wá. Èmi ní Èmi máa ní iye báyìí ní ìgbà.
Tẹ́ ẹ bá fún ni.
Kò dẹ́ ní mi lára pé tí àwọn míì tó bá lọ bá àwọn míì ṣeré ṣiṣẹ́, tó máa ní hòtẹ́ẹ̀lì tó máa sùn, kò ń ní èmi lára.
Abija.
Bẹ́ẹ̀ ni, ìgbà tí mò ń ya àdéhùn ní Sàmọ̀jẹ̀rẹ̀gbé lọ́nà Badagry, ó kù bí ọ̀sẹ̀ kan l'Abija ti wà lọ́dọ̀ mi lẹ́kọ̀ọ́ lámùkòkò. Rìhásà mi ó ń wá níbi tá a ti ń ṣe practice ní àjọṣe orí àwọn ọmọ group mi, wọ́n lé ní 90. Ara wọn bóyá máa mọ ọmọ kan náà tó náà ń trend táwọn mọ̀ dáadáa báyìí.
Kí ló pẹ́?
Wọ́n ń pè ní lúbúlúbú ojú ọlọ, Ajíbíkẹ́ kinní kan, Ajíbíkẹ́ Bíọ́lá, Ajíbíkẹ́ Abíọ́lá, Ajíbíkẹ́ tó ṣe bí babaláwo nínú fíìmù. Wọ́n ń pè ní lúbúlúbú. Ara àwọn ọmọ mi ni, ara àwọn ọmọ group mi ni. Ayámásán, ara àwọn ọmọ tí mo train lẹ́kọ̀ọ́ nìyẹn. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ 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 tí mi ti lórúkọ, tí mi ò dá mọ̀. Èmi mi dá ẹlòmíì mọ̀mọ́ nínú wọn. Àwọn ló máa ń mí máa dá mi mọ̀ ní ọ̀gá ẹ rántí mi, èmi lágbájá báyìí, èmi lágbájá báyìí. Mo ti ẹ̀rí kan tó ti dolówó gan tí ó rí mi lẹ́kọ̀ọ́ ńjọ́ wo, inú ẹ̀ dùn ńjọ́ yẹn, ó fún mi 20,000.
Ó dà.
Alhaji, a máa ń pè ní Alhaji Ẹ̀dá torí pé òun náà kọlà. A máa ń pè ní Ẹ̀dá torí pé bàbá oyè Ẹ̀dá Onílé Ọlá àwọn kọlà.
Ẹ̀dá Onílé Ọlá. Ó dà, àwọn fíìmù wo ẹ sọ́lẹ̀ kan ní méjì péré ni fíìmù tẹ́yìn gangan ti ṣe rí?
Ah, irọ́ o. Fíìmù tí mo ti ṣe pọ̀.
Mélòó wá ni?
Mo ṣe Owó Bojì, mo ṣe Agbára Òkùnkùn 1 and 2. Lẹ́yìn ìgbà yẹn, mo wá tún bá mo tún ṣe ya iṣẹ́ kan fún Baba Pro, Pidgin English, Knife and Pepper. Lẹ́yìn ìgbà yẹn, mo ṣe Ìgárá Olè 1, 2, 3. Lẹ́yìn yẹn, mo wá ṣe Ikú Ilé àti Ìbẹ̀rùbàjọba. Ìyẹn méjèèjì tí mo wá yà yẹn, ó ní mo fẹ́ edit lọ́dọ̀ Àbíjà ní Ìyẹ́sí lọ́dún náà lọ́hùn, tó jẹ́ pé àmọ́ àwọn tí wọ́n jí késẹ̀tì méjèèjì yẹn kó tó jẹ́ ìgbà tí máa mú késẹ̀tì délé, àkó késẹ̀tì kúrò ńbẹ̀ o. Bóyá àwa la ṣe mistake o, káwọn tí wọ́n wá ṣe kíní party lágbolágbo, àwọn fídíò party, àwọn la kó lọlé. Ìgbà máa wò ló di pé fídíò ìgbà máa dọ́dọ̀ Àbíjà, àárí késẹ̀tì yẹn, òun náà ò dẹ̀ lè tóun gangan òun sí níbi tó ti ń edit ọ̀tọ̀ lẹ́ni tó edit tiẹ̀ ni pé ó kàn ra àwọn editing machine sí ibẹ̀ yẹn gbà yẹn. Mo pé fídíò tó fídíò la fi ń edit ńgbà yẹn. Òun dẹ̀ ló ní iṣẹ́ Jaguar ni mo ní lèmi ní kí wọ́n yọ késẹ̀tì tèmi fún pé kán sáré download, torí ó dàbí pé àwọn 7 Up ló ní iṣẹ́ tí Jaguar fẹ́ edit, wọ́n dẹ̀ ní ìdí urgently. Tiwa fíìmù tí a máa sáré, tí kì í ṣe pé a lè sáré ṣe ni, a sì máa gbé fún marketer, a máa edit, a máa ṣe kó tó di pé ìyẹn á jáde.
Ó dà, àwọn fídíò wo ni, fíìmù wo lẹ ti kópa tó yẹ pé nínú fíìmù yẹn gan ni wọ́n ti mọ̀ yín tàbí ni wọ́n ti mọ̀ yín jù?
Ní lọ́wọ́lọ́wọ́ báyìí àbí ní àtijọ́?
Àtàtijọ́.
Àtijọ́. Ah, ní iṣẹ́ kan tí Loveland ṣe tí ó fi mí play lead role, Jídé Ọmọ Àsùnta ni mo ṣe nínú ẹ̀. Gbogbo lọmọ ni.
Kí lorúkọ Fíìmù yẹn?
Gbogbo Lọmọ ni title ẹ̀.
Gbogbo Lọmọ.
Bẹ́ẹ̀ ni, Loveland Drama Production, Ìrírí Ayé, òun ló ní. Báyọ̀ Fọlárìn ọmọ Àgbájọ, òun ní orúkọ Loveland yẹn.
Èwo tún ni?
Loveland yẹn mo ló wá sòṣogbo ń gbòdo Òṣogbo àtàjílẹ̀yẹ o, àtèmi o, gbogbo àwọn artist Òṣogbo, òun ni a fẹ́ lè sọ pé òun lọ̀gá gbogbo wa ni. Torí kíni? Ó ní àwọn equipment tí ó ń lò, kò gbogbo tape ńlá tó ń lò ní television house, tó ń bá edit tó tún máa gbà sí tape ńlá. Tape ńlá yìí la máa mú lọ sí NTA Àkúrẹ́. À ń fún ọ ní NTA Àkúrẹ́, NTV Ìbàdàn níbí, NTA, NTV nìbàdàn àti station bíi mẹ́ta ṣá ni wọ́n ti ń wo àwọn iṣẹ́ wa. Bó dẹ̀ wà nínú Àdùnní, 13 episode.
Ó dà.
Lẹ́yìn yẹn, ọ̀pá ló wá la ẹsẹ̀ wá ya Ọ̀pá Ajé.
Ọ̀pá Ajé.
Inú Ọ̀pá Ajé ni mo ti ṣe Olúwo, Olúwo ló bílẹ̀gùn tí Tájù sí Abìjà.
Ẹ̀yin tẹ́ ẹ mọ fíìmù dáadáa, gbogbo yín ẹ ti máa Rántí àwọn nǹkan tí wọ́n ń sọ yìí.
So lẹ́yìn yẹn, mo ti bá àwọn èèyàn náà ṣe fíìmù tí mi ò rántí táìtù ọ̀pọ̀lọpọ̀, but mo sì rántí àwọn kan. Mo bá olórí woman yìí, ìyá àbèjì olórí náà ń pè, mo bóun náà ṣe fíìmù. Mo bá kópa nínú iṣẹ́ kan. Àyàṣẹ́ yẹn ní Ẹrú Ikú. Ẹ̀kọ́ Òrìṣà ni wọ́n kọ́kọ́ pè, wọ́n tún wá change title yẹn. Wọ́n ti fi Ẹ̀kọ́ Òrìṣà, wọ́n ti kọ́kọ́ fi ta bíi pé wọ́n ń tà ní cassette. Later mo wá tún rí wò tó jẹ́ pé ọ̀tọ̀ ní title ẹ̀, tí ọdún wà nínú ẹ̀ àpọ̀. Wọ́n lọ ọdún Adékọ́lá, wọ́n lo oríṣiríṣi, Yínká Quadri, gbogbo wa ṣá àpọ̀ tá a wà nínú iṣẹ́ yẹn. Mi ò rántí title ẹ̀, bóyá Ẹ̀kọ́ Òrìṣà ṣá ni title
Ó dà, ẹ wá dárúkọ àwọn òṣèré tẹ́ ẹ ti bá ṣe rí tàbí tẹ́ ẹ ní nǹkan ṣe pọ̀ pẹ̀lú rí, tẹ́ ẹ mọ̀ bí ẹni mú dáadáa. Ẹ dárúkọ díẹ̀ nù wọn.
Àwọn tí mo bá ṣe rí, kọ́lọ́run fọ̀run kẹ́ Ajílẹ̀yẹ, mo bá wọn ṣe dáadáa.
Ta tún ni?
Alhaji Ogun Majek, kọ́lọ́run fọ̀run kẹ́, mo bá ṣe dáadáa. Déǹtọ́, mo bá ṣe dáadáa. Bàbá, kọ́lọ́run bá mi lọ́rẹ̀ ẹ̀mí wọn, kọ́lọ́run má ti pa wọ́n báyìí, Alhaji Fọ́kòkò, mo bá wọn ṣe. Ògògó, mo bá wọn ṣe.
Ògògó.
Ògògó, wọ́n pọ̀, wọ́n pọ̀. Lábọ́sìndé, mo bá wọn ṣe. Àwọn náà ń bèmí náà ṣe. Àwọn Jẹ̀ǹbẹ́tẹ̀ ọmọ mi dáadáa.
Ok, Jẹ̀ǹbẹ́tẹ̀.
Kọ́lọ́run fọ̀run kẹ́ Lágbọ̀gọ̀, gbogbo wọn àjọ ń ṣe.
Lágbọ̀gọ̀ tán Kọrin mo rántí àwọn orin wọn kan, orin comedy kan báyìí.
Orin comedy.
Tán ẹ̀bà ló jẹ́ ká wá gbàgbé ṣòkòtò sílé ọba.
Ẹ̀bà
ló jẹ́ ẹ̀bà ló jẹ́ ká wá gbàgbé ṣòkòtò sílé ọba. Civilization ló jẹ́ àgbàgbé gbogbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
So ìyẹn mo bá wọn ṣe. Adéyẹmọ, Akeem Adéyẹmọ, mo bá ṣe. Ìyẹn ní Ajírọ̀tútù. Mo bá ṣe. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Kọ́lọ́run fọ̀run kẹ́ Ìyá Sàlá.
Àwọn obìnrin ńkọ́?
Ìyá Sàlá, mo bá wọn ṣe dáadáa. Sẹ̀rí Ajílẹ̀yẹ, láti bí 30 ọdún sẹ́yìn tá a ti ríra, tá a ti sọ̀pá ajé. Àtúnwá ẹ̀sẹ̀ jọ yaṣẹ́ kan pọ̀ tí ó jẹ́ pé ìyẹn Oyíbóyí, òun náà tún wá fi ṣe ìyàwó mi tá a pàdé ní location. Inú mi dùn gan pé a tó ríra láyé láàyè tó dáa. Ìyàwó Ajílẹ̀yẹ lẹni tí mò ń sọ yìí o. Ẹ máa gbórúkọ ẹ̀ dáadáa, Oyíbóyí Alájà Sẹ̀rí. Ìyá Wàsíù ni, ok, gbàgbé orúkọ ọmọ tí wọ́n sá, but àríra àwọn ẹ̀ náà àjọ ń ṣe. Tóyìn aṣẹ́wó tó rí mọ́kà, ìyàwó mi àtàtà ni ẹ, fine girl, torí títí ẹ̀ gan mo fẹ́ ta family house wa. Bẹ́ẹ̀ ni.
Pẹ́fẹ́fẹ́.
Mo ń bọ̀ wá ń Ṣàngó Òde, mo lé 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 lé, ọwọ́ mi ò bá, ṣùgbọ́n mo ti sọ fún
ní kinní náà.
Tóyìn aṣẹ́wó tó rí mọ́kà. Tẹ́ ẹ bá ti rí ẹ lọ́kọ ẹ, ẹ ní ọkọ ẹ Akóredé ọmọ Akọ́láwọlé Akólọ.
Akólọ. Àwọn náà gan lè máa wò yín báyìí.
Ìyá Rainbow, ìyá mi tó dáa, àti ẹ̀ tó jọ wà ní local kan náà ní Àpá local government lẹ́kọ̀ọ́.
Lẹ́kọ̀ọ́.
Èmi náà wà nígbà tí mo sì wà lẹ́kọ̀ọ́, ní ìgbà tí bàbá yìí sì wà ní president ANTP, kò tí ì jẹ́ TAMPAN tí a sì tí gbogbo ò tí ì fọ́nká. Èmi náà wà lára àwọn tí wọ́n fi ṣe àfọbàjẹ́ electoral committee Nígbà yẹn àfọbàjẹ́ ni wá, gbogbo Àjàlá fẹ́ ṣe governor, gbogbo nǹkan àwa là ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún wọn àtàwọn gbogbo àwọn tó ṣe chairman nígbà yẹn.
nígbà náà.
So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ̀mí sì wà. Tí ẹ̀mí bá sì wà, ìrètí wà ní o, torí I'm a comedian, comedian ni mí, adẹ́rìn-pòṣónú.
Ọ̀dà. Ẹ ṣeun. Ṣe ní àwọn ìbéèrè kan tó ṣùkù tí yẹ kí n béèrè níbi ẹ bá dé nípa àwọn tí ẹ ti bá pàdé rí, tẹ ní nǹkan ṣe pẹ̀lú, ṣùgbọ́n o, ètò yìí sì ń tẹ̀síwájú. Bàbá Jírébi.
Ajírébi, bá a ṣe jọ wà ní.
Wow.
Bá ikú ní kábọ̀ Àbẹ̀jẹ́, bá a ṣe jọ wà ní. JJC Múrákìyọ̀, bá a ṣe jọ wà ní. Destroyer Kásìmọ̀ Òwò Mọ̀rúfù Tọwọ́bọlá, bá a ṣe jọ wà ní. Igwe Ọláìyá, bá a ṣe jọ wà ní. Wáídì Ìjàdùadé, gbogbo wọn àti Ọdún Adékọ́lá, mò ń bá wọn ṣe. Tán bá pè mí, mò ń lọ sí location wọn. But èmi ò tí ì pè wọ́n o. Mo mọ̀ pé mo ti àti Ṣẹ́gun Ògúngbè, gbogbo wọn àjọ wà ní. Mo sì ń bá wọn iṣẹ́ di ọ̀la òde yìí, tán bá pè mí, mò ń lọ.
Gbogbo iṣẹ́ wọn tí wọ́n ń yà ní ẹnujọ́ mélòó kan, mò ń wà nínú ẹ̀. Wùmí Ajíbóyè náà, mò ń bá a ṣiṣẹ́. Tẹ́ bá wo Àgan, mo wà nínú ẹ̀. Tẹ́ bá wo Ọmọ Olúfà, mo wà nínú ẹ̀. Iṣẹ́ pọ̀ tí mo wà nínú ẹ̀. So Mr Benson Pro Max, iṣẹ́ Ṣẹ́gun Ògúngbè ló ní, mo wà nínú ẹ̀. Bàbá Sanyẹ̀rì ni mo ṣe nínú ẹ̀. Iṣẹ́ pọ̀ tí mo wà nínú ẹ̀, gbogbo ẹ̀kọ́ ni mo lè ni mo lè rántí.
Lẹ lè sọ tán tàbí rántí tán lásìkò yìí.
Ọ̀pọ̀lọpọ̀ A kàn máa lọ location ní àní mọ táìtù iṣẹ́ tá a ṣe.
Tá a ṣe.
Ó pọ̀, ó dìgbà tí wọ́n bá wá ń wò tí a rí inú fíìmù báyìí, kí ni táìtù àwọn ló máa ará àta ló mọ táìtù tèmi gan ṣe.
Ní fíìmù tẹ́yìn gan sí. Ọ̀dà, ẹ ṣeun. Ṣé nítorí àsìkò wa, àwọn ìbéèrè sì kù, nítorí a máa fẹ́ láti tún tẹ̀síwájú dáadáa lórí ètò yìí. Ṣùgbọ́n o, ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé, kẹ́ ẹ lè mọ̀ ìgbà tá a bá tún jù ú sílẹ̀, ẹ subscribe, ẹ tẹ notification bell option all, ẹ dẹ̀ jẹ́ ká mọ èrò yín ní comment section, torí bí apá kejì fídíò yìí ó ń bọ̀, torí àsìkò la ṣe sẹ́nuró níbi adé yìí. Ẹ bá dárúkọ yín lẹ́ẹ̀kan sí fáwọn olólùfẹ́ yín jákèjádò àgbáyé, kẹ́ ẹ sì kí wọn ká máa yọ̀ǹda yín.
Ẹ ṣé púpọ̀, ẹ̀yin tẹ́ ń wò wá ní jákèjádò gbogbo àgbáńlá ayé. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́.
Àmín.
Etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di.
Àmín.
Ẹ wà ní bùrìnbùrìn kẹ́ ẹ mọ bá wọn jójú ẹ̀sìn, ọmọ aráyé ò ní fẹ́ gba fẹ́nì kọ̀ọ̀kan yín lóúnjẹ o.
Àmín.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ọ̀gá wa,
Ọlọ́run nìkan lọ̀gá gbogbo wa.
ọwọ́ yín á máa ròkè.
Àmín.
Iléeṣẹ́ yín ò ní jóná.
Àmín.
Ọlọ́run á wá pàṣẹ ìrọ̀rùn sí inú ilé ayé tiyín náà.
Àmín.
Á fi gbogbo wa lọ́kàn balẹ̀.
Àmín.
Láúlá wàlá kùhátà ilá abilá ilẹ̀ azim.
Wàtá.
Òkè gbogbo ilé Nasiru Rasheed Akorede Akolof òní orúkọ tèmi.
Àmín. Tọ́ ọ̀rọ̀ lẹ ti gbọ́ láti ẹnu Akólọ, wọ́n fi ìrírí wọn hàn síta lórí ètò yìí, bó tiẹ̀ jẹ́ pé abala kejì míì tún ṣì ń bọ̀, kọ́lọ́ ó dẹ̀mí sí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ tèmi o, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa share ẹ̀ fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ṣetán láti mú àfojúsùn ọlọ́jọ́ pípẹ́ rẹ ṣẹ. Bí ọ̀wọ́n gógó àti àìtó oúnjẹ ṣe ń bá àwọn èèyàn fínra. Ṣiṣẹ́ àgbẹ̀. Kódà bó o jálákọ̀wé tàbí ń gbé lókè òkun. Isnad Homes and Properties ṣàgbékalẹ̀ Flourish Estate, Ìkànnà Balógun, tí kò jìnnà sí Gateway Polytechnic, Ṣàpàdé. 15 minute drive ni. Isnad ṣètò àǹfààní aláìlẹ́gbẹ́ fún 20 ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ́ tiwọn. Ló bá gba 10 kg kóró àgbàdo fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 20 bundles igi ẹ̀gẹ́ fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 500 igi ọ̀gẹ̀dẹ̀ tí o máa gbìn fún éka kan lọ́fẹ̀ẹ́. Ní èyí tó o bá fẹ́ nínú ẹ̀. Ẹ má gbàgbé pé àǹfààní yìí wà fún 20 ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ̀. ₦3 million ní éka kan. Ilẹ̀ oko Isnad Homes and Properties tún wà ní Ìtorí, Ọbáfẹ́ àti Orílẹ̀ Òkò. Bí o bá fẹ́ dáko tí kò sì sí ààyè fún ọ láti mójútó, ìlànà àti àsọyé wà tó sì máa rówó látòrí ilẹ̀ tó o bá rà. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè 09129859600. Gbé ìgbésẹ̀ lónìí kí àsìkò òjò tó ń bọ̀ yìí má fò ọ́ ru.
Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni ò ṣiṣẹ́ á máa jalè.
Orúkọ mi ni Lékan Ọláwuyì tí gbogbo èèyàn mọ̀ sí Wákìlì. Òpàjẹ́ ò ní báyìí tí ò ní bàjẹ́ o. Tí ẹ bá fẹ́ mọ̀ nípa àṣà, ìṣe, ẹ lọ subscribe sí Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV ìyẹn lórí YouTube. Àbí kẹ́ lọ sí TikTok, kẹ́ lọ follow Bẹ́mbẹ́yẹ́kẹ́ Comedy. Ẹ wò, ẹ yìn mí láwo ń gbẹ bá subscribe síbẹ̀. Ẹ káre, hihihihi.